Ẹ káàbọ̀ padà sórí ètò wa Èjì Òwúrọ̀. Ẹ̀wọ̀n náà nu ẹ ti rí o, Dókítà Mrs Olúwatóbi Ayọ̀délé Kìnì tó jẹ́ ọmọ Quincy Ayọ̀délé, tí ẹ rí gbogbo ètò tí wọ́n pa ẹ̀kẹ́rẹ́ pé n tí yà ń ṣe, wọ́n sì fi lọ́mọ lọ́wọ́, ọmọ náà tún fi lọ́kọ lọ́wọ́, tọkọ wọn tún jọ ń ṣe. Ẹ rí pé iṣẹ́ ńlá ni. Ìyá mo máa kí yín o. Ẹ máa kú oríire o.
Ẹ ṣé gan.
Ẹ kú oríire, nítorí pé iṣẹ́ ńlá ni akọ́ṣẹ́ lẹ ṣe, bàbá ńlá akọ́ṣẹ́ ni, nítorí pé tẹ́ ẹ bá fẹ́ fi lé wọn lọ́wọ́ tán bá láwọn ò gbà ń kọ́, ara wọn lẹ fẹ́ dá. Ọlọ́run náà ló dá, Ọlọ́run ló dá sí.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run náà ló dá sí. Ẹ àwọn oògùn yìí mò ń béèrè lọ́wọ́ ọmọ lẹ́ẹ̀kan, mo ní owó àmọ́ àwọn o, àbí ṣé mọ̀ pé àbí ọgbọ́n ò lè dá sí ẹ, ṣé mọ̀ pé Nàìjíríà tiwantiwa ni, ó yẹ kẹ́ ẹ mú ṣe, kẹ́ má wò, kẹ́ má mọ̀, kẹ́ mọ̀ pé àwọn nǹkan tẹ́ bá fẹ́ rà ìgbà yẹn pé ẹ̀ẹ̀mejì tán, ẹ̀ẹ̀mejì tí dọ́là ń jẹ́ nísìn.
Well, ẹ̀yin Yorùbá náà lẹ sọ pé ìlera lògùn ọrọ̀.
Bẹ́ẹ̀ ni.
Wípé ọbẹ̀ tó bá dẹ̀ dùn, Owó ló pa.
owó ló pa o.
Ṣé màá rí mi pa?
Ẹ rí mi pa o.
Reason tí mo ṣe sọ bẹ́ẹ̀ ni wípé àwọn nǹkan wa ò wọ́n rárá láti ṣe sínú irú àwọn packaging tẹ̀rí yẹn, wọn ò fi bẹ́ẹ̀ náà wọ́n, ṣó ti yé yín? Torí àǹfààní tó wà ńbẹ̀ òun la máa wò ká tó máa ka èèlò ni a fi ṣe. Èèyàn kan ò lè ṣírò iye tó fi tún rẹ̀ ṣe, èèyàn kan ò dẹ̀ lè ṣírò iye tó fi wo rẹ̀ sàn ju pé kí ó ṣáà ti sàn. Ìyẹn nìkan lèmi máa rí pé ká rí sí nígbà tí ìjọba ń sọ pé a ń láti máa ṣe packaging, a ń láti máa ṣe ní irú eléyìí tí ọmọ mi ṣàlàyé wípé kó lè bá ti gbogbo àgbáyé mu. Gbogbo yẹn náà la máa ti fi tọ́rọ́kọ́bọ̀ yẹn kún. Ẹ lè imagine èèlò náà fi ń ká ewé ìbẹ́pẹ àbí ewé kìnìún, gbogbo ẹ̀ wà nù gbó wa ń bìbà ẹ̀. Àmọ́ ńgbà tá a máa kó, tá a máa bẹ̀rẹ̀ sí ní máa yọ ní bóun ṣe sọ ìṣàlàyé yẹn, a máa yọ èyí tó dánú ẹ̀, a máa fẹ́, a máa sa ní environment tó dáa, under good hygiene, ní ilé ìmọ́tótó. Gbogbo yẹn náà la máa fi kún un tó máa fi di wípé èèyàn máa rò pé bóyá ó rí bákan. Àmọ́ bíjọba ṣe bá wa ṣe yẹn náà, òun ló jẹ́ kí ewé àti egbò máa jẹ́ ń sìn ju ti tẹ́lẹ̀ lọ, torí ó ti wá ní dosage, ó ti ní bẹ́ẹ̀ ṣe máa lò, ó ti ní tẹ́ máa lò fún kan, ó ti ní bẹ́ẹ̀ ṣe máa lò, gbogbo ẹ̀ láti ṣe ní ìwọ̀ntúnwọ̀nsì. So ká dúpẹ́ lọ́wọ́ àwọn ìjọba náà tó ń ṣáà sọ pé dandan àfi tá a bá ṣe according to standard.
Ó dà, ẹ jẹ́ ká wò ó gẹ́gẹ́ bí ìrírí tẹ̀yìn ti rí àti iṣẹ́ tẹ̀ ti ń ṣe bọ̀ láti iye ọdún yìí. Ẹ jẹ́ ká wò ó, kí ni àmọ̀ràn wọn lè gba àwọn èèyàn lórí ọ̀rọ̀ ìlera, àgàgà oríṣiríṣi ẹ̀mú káwọn èèyàn ṣe ìnáwó gan, ká lọ patí, oríṣiríṣi small chop, eléyìí nǹkan kan, oríṣiríṣi nǹkan kan bẹ́ẹ̀.
Àmọ̀ràn tèmi máa gba gbogbo àwọn èèyàn lórí ọ̀rọ̀ ìlera ni pé kólúkálukú wa ká kó ọ̀fun wa ní ìjánu, ká kọ́ ẹnu wa ní bí a ṣe ní máa máa jẹ̀jẹ̀kújẹ mọ́. Ní ayé ìgbà táwa wà lábúlé o, bàbá ti jẹun àárọ̀ tá a lọ sí school, bàbá lọ, tá a bá máa lọ sóko lọ́sàn-án, bóyá a máa mu ọsàn àbá jọ̀gẹ̀dẹ̀, a bá dẹ̀ máa dé lálẹ́, ẹ̀fọ́ rírò tán fi rú sè la máa fi jẹ. Olú ní ẹran tá à ń fi jẹun gbà yẹn. Olú la fi ń jẹ, olú lẹ́ran wa lábúlé wa. Kò sí ẹran nọ́mọ̀ tí gbogbo ayé wa ń jẹ ń sìn tó ń fa cholesterol sí gbogbo èèyàn lára. So ẹ rọra reduce gbogbo ìjẹkújẹ yẹn. Ìwọ̀nba ni kéèyàn jẹran nọ́mọ̀ mọ́. Dandan ní ká tẹ̀ wá jẹran nọ́mọ̀ náà nígbà tí wọn kì í sin màálù nílẹ̀ Yorùbá, táwọn Yorùbá wá bẹ̀rẹ̀ sí yẹnu ti nọ́mọ̀, wọn ò ṣe ní ní cholesterol. Àwọn ayé àtijọ́, ẹran ọ̀gbẹ́ ló wà nílẹ̀ Yorùbá tá a máa ń pa jẹ. Ẹ wá wá jẹ títí ajẹja àbí ká lọ ṣàgbín lóko. Àwọn nǹkan wọ̀nyí wọn márùn kọ́kọ́ dání. Àwọn gbẹ bá tọ yọbẹ ti nọ́mọ̀, tẹ yọbẹ ti turkey àti chicken, adìyẹ tó yẹ pé ìgbà kérésì nìkan là ń jẹ láyé ìgbà yẹn. Nísìnyí gbogbo èèyàn ló ń jẹ adìyẹ láàárọ̀, lọ́sànán, lálẹ́. Bẹ́ẹ̀ bá délé ibi tó ti ń ta àwọn oúnjẹ ojú ìgbàlódé yìí, adìyẹ kìíní kan, gbogbo ẹ̀ ló wà ń bẹ̀. Mí ní kán má jẹ́ torí ní tó dẹ̀ wà níta ń sìn, àmọ́ ẹ rọra, ẹ rọra, ẹ rọra jẹ́. Ọbọ̀ bá tiẹ̀ better ká padà sí bá ṣe ń jẹun tẹ́lẹ̀ ní ayé bí àwọn ìyá bàbá wa fi kọ́ wa.
Àwa náà bá máa dàgbà ju àbá máa káàtì ẹ̀ máa dàgbà tó wọn. Bàbá mi tó kú yìí sìn, 88 years ni a kàn tẹ estimate ọdún yẹn ni, ó possible kójú yẹn lọ. Nígbà tí ìyá bàbá mi máa kú, 98 ló kú. Ìgbà bàbá mi, bàbá bàbá mi máa kú, àwọn kú 90 kinní kan. Àmọ́ tẹ bá torí wọn ò kúkú jẹ nọ́mọ̀, wọn ò jádìyẹ, wọn ò ìrẹsì ọ̀fadà là ń jẹ lábúlé. Ìrẹsì yẹn kẹrẹ pàápàá, ẹ̀ẹ̀kan lọ́dún ní kérésì, inú ọdún la ti ń jẹun. Àjẹrẹsì níléyà, àjẹrẹsì ní kérésì, àdẹ̀jẹrẹsì ní Lọ́dún tuntun.
Lọ́dún tuntun.
Àmọ́ ń sìn, ìrẹsì, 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 òun ló ń fa carbohydrate sí wa lára, ló ń fa cholesterol, ló ń fa oríṣiríṣi àrùn ara. Ẹ jẹ́ ká try láti padà sí bí wọ́n ṣe kọ́ wa bọ́n ṣe ń jẹun nílẹ̀ Yorùbá. Tẹ́ bá dẹ̀ jẹun tán, ẹ jáde, ẹ fẹsẹ̀ yín rìn kẹ́ lọ lò. Nígbà táwọn bàbá bá jẹun tán láyé ìgbà yẹn, wọ́n á lọ sóko nínú oòrùn, wọ́n á lọ lo gbogbo ohun tán jẹ yẹn, wọ́n lọ lo oòrùn á pa wọ́n, wọ́n ń ṣe exercise nìyẹn. Àmọ́ ńgbà táwa bá jẹun tán sìn, á wà nú mọ́tò, aircon, gbogbo ẹ̀, àti ẹ̀ lo àwọn oúnjẹ yẹn rárá. Á dẹ̀ jẹ á jẹ́ lálẹ́ ní abúlé, aago 7, ó wá pẹ́ títí aago 7 àti jẹun alẹ́. Lẹ́yìn aago 7 yẹn, 7 lálẹ́, bàbá ń sọ ìtàn ìjàpá fún wa ni. Ibẹ̀ ni gbogbo wa la máa dùbúlẹ̀ sí, tá máa sùn. Ẹnìkan ò tún ní wá lọ jẹun ní tó bá ti tanná lálẹ́ pé òun fẹ́ jẹ̀bà àbí òun fẹ́ jàmàlà. A ti máa bẹ̀rẹ̀ oúnjẹ alẹ́ látago 4 àti jẹ́ títí aago 7. Gbogbo ń tẹ́ bá jẹ aago 7, àjẹ nǹkan mímọ́. Àmọ́ ń sìn, àwọn èèyàn á lọ bí iṣẹ́, aago 10 náà tiẹ̀ máa kúkú wọlé lálẹ́. Wọ́n á dẹ̀ láwọn ò tí jẹ nǹkan kan látàárọ̀, wọ́n á jẹyán, ìyàwó á ṣàmàlà fún wọn. Ìjẹkújẹ ni gbogbo yẹn tó ń pa wọ́n ní èwe láyé tá a wà yìí nìyẹn. Ẹ jẹ́ ká try láti máa jẹun bí a ṣe ń jẹun tẹ́lẹ̀, ká dẹ̀ máa jẹ ẹ̀fọ́ tó pọ̀, ká máa mumi, ká máa fi irú sebẹ̀. Ẹ̀hún táwọn òyìnbó ń ṣe, mí fẹ́ dárúkọ ẹ̀, tán fi ń sebẹ̀ ń sìn Ẹ ń pààyàn.
Seasoning.
Ẹ̀hẹ́n, òbú òtóyọ̀, iyọ̀ gidi díẹ̀, irú tó pọ̀, ọ̀pọ̀lọpọ̀ irú, kí lẹ ṣe ń pè é, ebólo téèyàn máa gún.
Ẹ̀jẹ̀ bólú.
Ẹ̀jẹ̀ ebólo tó máa gún, òun la fi ń ṣe ọbẹ̀ láyé adẹ̀. Èmi dẹ̀ ṣì ń lò nílé mi o, mo sì ń lò bí mo ṣe ń gbé kò yìí tó irú mo fi ń dáná. Àti gbogbo àwọn ọmọ tó mo gbé tí mo lọ tán l'Amẹ́ríkà, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. À ń jẹ gbogbo àwọn kinní yẹn lé adẹ̀, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé a kì í pààrà hospital. Ẹni tó bá ń jẹ àwọn nǹkan wọ̀nyí kò ní máa pààrà, á nílera.
Kò ní máa para.